Ṣẹ́rí tí máa sọ fún yín nípa Amẹ́ríkà tí ń níṣòro, ìyẹn ní àwọn ìlú tó wà ní àárín gbogbo ilẹ̀ ẹ̀, àárín gbogbo East tá a mọ̀ sí Middle East, àwọn Gulf State. Ṣe rántí inú ìròyìn tí mo mú wá tẹ́lẹ̀ tí mo sọ̀rọ̀ nípa ilẹ̀ Bahrain tí wọ́n pe driver kó wá kó àwọn ọmọ ogun Amẹ́ríkà tó yarí? Ó tún ti ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Iraq báyìí, nítorí ṣàdédé nínú àwọn fọ́nrán mi àtàwọn source orísun tí mo ti máa ń mú ìròyìn, ìgbà tí mo wò ó ni mo bá rí tí wọ́n gbé fídíò wá pé ìṣe làwọn Amẹ́ríkà wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní kó armour tank káàkiri, ìyẹn ọkọ̀ ológun tí wọ́n ń rìn ilẹ̀ yẹn. Ẹ̀tọ́gbọ́n náà làwọn armour tank ní àárín títì, ní street. Wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní rìn, wọ́n ń dún kiri, wọ́n ń ṣọ́ ta, àfi bí ìgbà díẹ̀ pé àṣà fẹ́ wá gbé ọmọ adìyẹ, tọmọ adìyẹ wá dúró taratara àbí tó sá sí abẹ́ igi àbábẹ́ páànù kan kó má rí kó. Gbogbo wọn ṣà ń wò fìrìfìrìfì àwọn armour tank tó jẹ́ ti Amẹ́ríkà. Àmọ́ gẹ́mọ̀ gẹ́gẹ́ bí ogun àṣemọ̀ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ilẹ̀ Amẹ́ríkà ló yan adarí àbí ló ń ṣe ètò àwọn adarí ní ilẹ̀ Iraq, tó ti gba ibẹ̀ látọdún 2003. Òun ló ń ṣe àkóso ètò ọrọ̀ ajé àti àwọn nǹkan àlùmọ́ọ́nì wọn. Ṣé wá rí níbi ogun tó ń lọ pẹ̀lú Iran lọ́wọ́lọ́wọ́, ṣàdédé la wá rí i pé níṣe ni Amẹ́ríkà wọ́n lọ gbé, wọ́n arrest, wọ́n mú àwọn bíi 47, ìyẹn 47, 47 àwọn tó jẹ́ ara àwọn ìgbìmọ̀ elétò ní ìlú yẹn, àwọn ministers tí ó wà ní ilẹ̀ Iraq. Amẹ́ríkà kó, ó arrest àwọn 47 ń bẹ̀. Kí ni wọ́n ní wọ́n ṣe? Wọ́n ní pé wọ́n ń wádìí torí wọ́n gbọ́ intelligence report láti ọ̀dọ̀ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wọn, àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́, àwọn tó máa ń fi imú fínlẹ̀ káàkiri ní ilẹ̀ Iraq tó jẹ́ ti Amẹ́ríkà, àtàwọn aráàlú tí wọ́n ń lò, wípé níṣe ni àwọn náà fẹ́ gbìmọ̀ kí àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí ìjọba ilẹ̀ Iran àbí tí wọ́n ń gbèjà ìjọ ilẹ̀ Iran níbi ìjà tí wọ́n ń jà yìí, wọ́n fẹ́ gbìmọ̀ kan gba ìjọba, kan lé àwọn tí ó kún Amẹ́ríkà lọ́wọ́, wọ́n fẹ́ lé wọn kúrò lórí ìjọba, kí wọ́n máa wá ṣe ìjọba èyí tí ó máa lóyà, tí ó máa fọkàn tán àbí tó máa jẹ́ alábàáṣe ilẹ̀ Iran. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Nídìí èyí, wọ́n ti àbí 47 lára wọn, òun ni wọ́n kó sínú àhámọ́, ìyẹn àwọn Amẹ́ríkà. Wọ́n sì ń ṣọ́ ìta tinútẹ̀yìn tíwájú, torí pé tinútẹ̀yìn òun ni àparò fi ń ríran, tíwájú tẹ̀yìn làwọn náà fi ń ṣọ̀tá ń sìn kí omi má gba ẹ̀yìn wọ ìgbín lẹ́nu. Ohun tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Iraq lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú ilẹ̀ Amẹ́ríkà nìyẹn. Wọ́n wá kó èèyàn 47 nítorí wọn ò mọ ẹni tó ń ṣe tiwọn, wọn ò sì mọ ẹni tí ó ń ṣe ti ilẹ̀ Iran. Ṣe rí i pé omi ti fẹ́ gbẹ̀yìn wọ ìgbín lẹ́nu báyìí? Nítorí gbogbo àwọn ẹni yìí náà wọ́n fẹ́ dìde. Iran ti là wọ́n lójú pé ìlú yín ni, kò yẹ kẹ́nìkan máa darí ẹ̀ mọ́ yín lọ́wọ́. Àwọn náà wá fẹ́ dìde, wọ́n fẹ́ yọ Amẹ́ríkà, wọ́n fẹ́ yọ owó ẹ̀ kúrò láwo yẹn ní àárín gbogbo East tí a mọ̀ sí Gulf State. Ṣe rí ìròyìn tí mo mú wáyìí, kò ń ṣe wípé àwọn Western media, àwọn iléeṣẹ́ ìròyìn, àwọn oníròyìn tó wà ní ìlú òyìnbó, wọ́n rí o, wọn ò ní gbé wá fún yín, torí ara ohun tí wọ́n ń ṣe ni pé kán má fòótọ́ wọn ẹ̀yin tí ẹ̀ ń wò wọ́n. Wọ́n mọ̀ọ́mọ̀ wọ́n á tọ́jú ẹ̀ kẹ́ ẹ lè rò pé gbogbo ìlú àti gbogbo àwọn ará ìlú tó wà ní àárín gbogbo East, àwọn Gulf State, Middle East yẹn ni wọn ò nífẹ̀ẹ́ sí Iran, pé gbogbo wọn ló kórìíra Iran. Ìdí tí wọ́n ṣe ní mo wá fún yín nìyẹn. Ẹ bá share, ẹ like, ẹ follow, kẹ́ ẹ lè máa gbọ́ èmi ìta máa mú wá lẹ́yọ̀lẹ́yọ̀ nípa Amẹ́ríkà, àbíròyìn àti tilẹ̀ Nàìjíríà náà lóríṣiríṣi.